Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, El-Rufai meet Arẹ́gbẹ́ṣọlá, Bakare as ex-governor deepens consultation. Former governor of Kaduna State, Nasiru El-Rufai, visited ex-minister of Interior Rauf Aregbesola and Pastor Tunde Bakare in Lagos State on Sunday. Oh. While El-Rufai's discussion with the two politicians was not revealed, it is believed that the visit were part of his political scheming ahead of the 2027 general election. Ó ti wá yá báyìí tó já sí wípé wọn ò nílò El-Rufai, èèyàn bí ní bàbá bíntí bìlíṣì ni. Wọn ò nílò northerner torí wọ́n ti mọ̀ pé tó bá gbé northerner against Tinubu come 2027, wọn ò lè jẹ, hands down ni. Southerner náà máa gbé dìde. Ṣé Yorùbá lẹ fẹ́ lò ní, àbí Ìgbò, àbí South South àti ẹ̀wà mọ́? Àwọn Middle Belt báyìí, wọ́n ń jubilate wípé Tinubu wà in their support o. Èèbà, ah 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 ah, ọ̀rọ̀ yìí ti wá dojúrú o. Ọmọ Yorùbá, another wàhálà ń bọ̀, rògbòdìyàn ń bọ̀. Ọlọ́run má jẹ́ kí wẹ̀tẹ̀ kó padà wọlé nílẹ̀ Yorùbá lórí ọ̀rọ̀ election 2020, presidential election 2027 yìí o. Torí agbára, wọ́n á fi agbára gún agbára. Ibi tí erin méjì bá dẹ̀ ti ń jà, wọ́n ní koríko ibẹ̀ ló máa ń jìyà. Ọlọ́run ní jẹ́ kí ìṣẹ̀dá ìwà tèmi kó jìyà yìí o. Kí ló dé? Ẹ ẹ ẹ ẹ ní kí ni El-Rufai tó dé ń lọ káàkiri káàkiri? Ìwọ àtẹ̀mí rí i pé some months ago ló ti bẹ̀rẹ̀ move yìí. Akọ́kọ́ rí tó ṣe mí sí pẹ̀lú Àtìkù. Ó pẹ́ o, àtúrí òun àtàtìkù wọ́n lọ sí ọ̀dọ̀ Buhari. Ó ṣà ń lọ káàkiri káàkiri. Bàbá Awùjalẹ̀ ṣì gbọ́ba níyì yín mà ní gbọ́ba níyì yín ẹ. Wọ́n ní allegedly El-Rufai wà lára àwọn tó sponsor Boko Haram. Ìwọ náà dẹ̀ fetí ara ẹ̀ gbọ́ náà. Ní ìgbà tí Trump lẹ́nu ọjọ́ mẹ́ta tó ń tú àṣírí àwọn owó tí wọ́n fi ń support àwọn victim tí àwọn Boko Haram and co tí wọ́n ń hàn léèmọ̀ ní north, wọ́n ní El-Rufai, wọ́n divert owó yẹn, wọ́n náà fi ń sponsor àwọn terrorist group ni. El-Rufai allegedly is part of the people that ṣe kí ni, tó ń kó àwọn terrorist group tó ń kó wọlé bíbà. Òun lẹ́yìn ọmọ Yorùbá wá tún yàn láàyò. Ṣe ráwọn politicians, ẹni ègbé ni wọ́n. Wọn ò ṣe é nẹnu fún wọn, ń ṣe ní ire. Wọ́n ti ta soul wọn fún èṣù. Trust them at your own peril. They are èṣù gbé wọ́n, worse ju èṣù lọ, wọ́n worse ju àsìtáàní, kò ń ṣèṣù. Tí ó bá wá jẹ́ bẹ́ẹ̀, ó tún wá kúrò lọ́dọ̀ Buhari, ó ti finish ti Buhari, ó ti mú Àtíkù nísìnyí, ó ti lọ meet Arẹ́gbẹ́ṣọlá, bàbá Rauf Arẹ́gbẹ́ṣọlá. Pásítọ̀ Túndé Bákàrè náà ti join. Àtún máa wo àwọn tó kù tó join. That means to say 2027, pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ bí àwọ̀ aṣọ Nàìjíríà, ẹ kúkú fàáya. Ṣé dẹ̀ mọ̀ wípé gbogbo wa náà ti ń sọ wípé ikú bíi ni o, bóyá perhaps Tinubu ló máa jẹ́ the last president nínú Nàìjíríà. Ṣé ọmọ Yorùbá lẹ fẹ́ gbé against Tinubu? Àwa fẹ́ wòran o, a fẹ́ rí ibi tí power tó ti ń kan power ẹ́ ṣẹ̀ráyé wọn ṣáwọn tó yẹ ìwà tèmi ń dúró dè tá ẹ̀ expect pé wọ́n á tún Nàìjíríà, wọ́n á make Nàìjíríà forward lélẹ̀. Ṣe rí wípé their personal battle àti political party wọn, òun ni wọ́n gbé sórí. Nǹkan tí wọ́n ń ṣe nìyẹn, wọn ò ráyè Nàìjíríà. Ogun yìí máa pọ̀ o, torí gbogbo ọ̀nà tó wọ́n fi lè wọ ọwọ́ El-Rufai, òun ní APC, baba Tinubu himself ló ti block everything. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ wípé population òun náà máa fi ń halẹ̀ mọ́ gbogbo àwọn politicians, àwọn southern politicians, wípé tó o bá ní ìdí láti wọlé by population, you need to come to us. O ní láti wá jẹ̀gbẹ́ ìdí wa ní north. Òun ní gbogbo wọn ṣe máa ń sá lọ síbẹ̀. Tinubu ti fọ́gbà yángàn, ó ti da gbogbo èrú, ó ti pín ire, ó ti láre bí ọmọ Lálọmí bí ṣùjó kọ ìjàkadì ní tó ro tọ̀fà. Kí ló ṣe o? Ó mú taṣaran ta fàṣaran, ó mú taṣaran fàṣaran. Ó ti jẹ́ kí everybody kí wọ́n dá dúró. Gbogbo tribe tí àwọn Fúlàní kó sábẹ́ tán fi ń threaten Nigerians, other southerners àgàgà, òun ní Tinubu ti fọ́ o. Oníkálukú wọn ti withdraw, àgàgà àwọn Middle Belt. Àwọn Middle Belt ló dé pọ̀ jù. Wọ́n ti láwọn ò sí láìnú Arẹwà mọ́ o. Àwọn Haúsá gan-an báyìí, wọ́n ti dá dúró lórí ọwọ́ wàhálà ìṣègájú tó já sí pé come 2027, Fúlàní ò lè jẹ lọ mọ́. Wọ́n ti ṣẹ́gi ẹ̀yìn Fúlàní. Tinubu ti bà ayé àwọn Fúlàní jẹ́ Nàìjíríà. Ẹ́ẹ́bà. Tinubu ti bà ayé àwọn Fúlàní jẹ́ ní North o. Nítorí ẹ̀ ni wọ́n ṣe wá lọ ó di woro sí woro ni o. Ẹ wá máa gbọ́. El-Rufai frustrated my Senate re-election for opposing $340 million loan. Shehu Sani. Àní El-Rufai yóò ṣe kúre, ẹni bí ní ṣẹ̀dẹ̀ rí bàbá bíntín yẹn, èèyàn kúkúrú bìlì ṣe. Ẹ̀yin tẹ́ bá kúrú, ẹ má bínú, bọ́yẹn ń sọ ni o. Ṣé wá rí El-Rufai yẹn, we stop at nothing àwọn tó bá báyé Tinubu jẹ́. Ẹ sọ fún ẹ̀yin tẹ́ bá súnmọ́ Tinubu, ẹ ní kó má fojú kéré ẹ o. Igi tí kékeré téèyàn bá fojú ré náà, ó máa gbé ní ṣubú o. Odò téèyàn bá dẹ̀ ń fojú di, a máa gbé ni lọ, á mú ni tán pátápátá. Bàbá yìí dìmánà yìí, nǹkan tó máa bá Tinubu pò. Tinubu, ìwọ náà yarí mọ́ wọn lọ́wọ́ ẹ, àbí ẹ tẹ̀ já gbọ́. Former Kaduna Central Senator Shehu Sani has revealed that his opposition to ex-governor Nasiru El-Rufai's $340 million foreign loan request cost him his re-election bid in 2019. El-Rufai sought a $340 million loan, and we said no because we believe it will have severe consequences for the people. He saw us as political enemies and fought back, Sani stated. This battle affected several other politicians, forcing many of us to leave the party en masse. In my own case, I stood up to the governor and paid the price by losing my seat. Ibà irú ìṣẹ̀dá tí El-Rufai jẹ́ nìyẹn. Tinubu ó ti yá náà nìyẹn, kò sí wàhálà. Òun náà ni ó ti yá. Eléyìí náà, ẹ jẹ́ sáré débi comment eléyìí ní that Rufai na evil, na evil, that is why he put his children there. Useless guy, look like small worm. Ẹ ti mí ìnà tẹ́lẹ̀ ni. Ha! Lórúkọ Jésù, àárín yín ò ní gún, ìmọ̀ yín ò ní jọ. Ṣùgbọ́n bàbá Arẹ́gbẹ́ṣọlá, kí lẹ̀ ń dánwò yìí? Mo kàn fẹ́ ká ẹ mọ̀ ní o, bàbá Arẹ́gbẹ́, bàbá Rauf Arẹ́gbẹ́ṣọlá, gbogbo ìwà tẹ́ ẹ̀ ń wù politically, religiously àti everyly against ọmọ Yorùbá àti ìran Yorùbá, mo kàn ní kí n jí sọ fún yín nítorí ẹ lè má mọ̀. Gbogbo ọmọ Yorùbá pátápátá òun la mọ̀ nípa ẹ̀. Gbogbo wa, all eyes are on you, bàbá Rauf Arẹ́gbẹ́ṣọlá. Èèyàn ọmọ Yorùbá kankan ò fojú rẹ̀ wò yín o. Ẹgbẹ̀gbẹ́ orin ọ̀tẹ̀ tẹ́ máa ń kọ́ kiri, tẹ́ máa kó àwọn elébi jọ síbẹ̀, ẹ máa máa kọrin ẹlẹ́ran máa gbẹ́ran lọ, àwọn Arẹ́gbẹ́ ti gbé màlúù dé, Arẹ́gbẹ́ ti gbé màlúù dé, kẹlẹ́jà máa gbẹ́jà, kẹlẹ́jà máa àfọ̀tẹ̀. Wọ́n lẹ láìkì ọ̀tẹ̀. Yorùbá ẹ̀sìn yàgò fọ́tẹ̀. Apariwo pariwo ọ̀tẹ̀ yìí tí ò bá wá jẹ́ bẹ́ẹ̀. Some weeks ago la gbọ́ wípé bàbá Rauf Arẹ́gbẹ́ṣọlá náà sọ wípé àwọn decamp kúrò ní APC, so SDP party sìn òun ni gbogbo yín lọ. Ajẹ́pẹ́ Àtíkù náà yìí máa kúrò ní PDP, á lọ sí SDP. Hey, bàbá Arẹ́gbẹ́, SDP lẹ́yìn náà wà, ó yá APC, ó dẹ̀ pé SDP yẹn ló máa bá yé APC jẹ́. Alẹ́ máa jọ bá yé ara yín jẹ́ ni. Ẹjọ́ máa ṣe kí ni? Ẹjọ́ máa bá yé ara yín jẹ́ ni. Bàbá Arẹ́gbẹ́, àwa kàn fẹ́ bẹ̀ yín, ẹ fi omi àlàáfíà ilẹ̀ Yorùbá sílẹ̀, jẹ́ ká rí mú mi, because ó dàbẹ̀ nípa ẹwà mọ́ lóyà sí àwọn nọ́dánà. Gbogbo ọmọ Yorùbá àkọ́ pariwo bàbá Arẹ́gbẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ ń bẹ̀rù wọn, wọn lóògùn burúkú wà lọ́wọ́ wọn, ẹ̀yin nu wọn lọ́nu. Allegedly, bàbá yìí wà more loyal to the northerners than Yorùbás. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, allegedly ni o, wọ́n ní ni o. At the same time, gbogbo rògbòdìyàn ìjà ẹ̀sìn tó ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá kò ṣẹ̀yìn bàbá Arẹ́gbẹ́, kò ṣẹ̀yìn wọn. Wọ́n ní fanatic ayé àti ọ̀run, allegedly, òun ni bàbá Arẹ́gbẹ́. Politically, wàhálà yín ti pọ̀ jù. Ṣé ó dẹ̀ wá rí gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ lọ́sùn tí ìwọ àtẹ̀mí sọ wípé kí ló dé tí Governor Adeleke tí wọ́n invite Olúwo àti Mufti láti caution wọn pẹ̀lú ọ̀rọ̀ burúkú tó ń fẹ́ ní ìjà ẹ̀sìn tó fẹ́ dá sílẹ̀ kan caution wọn tí wọn ò dá sí wa látijọ́ ẹ̀?
Governor Adeleke ò ní lè dá sí, torí politically bàbá ẹ̀ ní Arẹ́gbẹ́. Arẹ́gbẹ́ ló ń back ẹ̀ up as a governor ní Ọ̀ṣun State. Ṣe bẹ́ẹ̀ rí sìn tí àwọn àti Oyètọ́lá tọ́jọ́ ń bára wọn pò, kò sí wàhálà. Iṣẹ́ ọwọ́ Arẹ́gbẹ́ lẹ̀ ń wò yẹn, ibi tí wọ́n good sí láyé tiwọn nìyẹn. Ọ̀tẹ̀ bàbá Arẹ́gbẹ́, wọ́n lẹ ṣọ̀tẹ̀ kú, wọ́n lẹ́ẹ̀mọ̀jọ̀tẹ̀ lọ, ọ̀tẹ̀ sì máa ń tẹni rì ní. Ẹ bá mi share fídíò ìkó dọ́dọ̀ wọn, àmọ́ advice téèyàn ń gbọ́ téèyàn ń change láyé. Bàbá Arẹ́gbẹ́, wọ́n ní tó bá ní kán lọ múyàn kan nílẹ̀ Yorùbá tó like ọ̀tẹ̀ jù, ẹ̀yin ni. Kí ló dé? Nǹkan burúkú náà fi sórí yín yìí o, ẹ̀ sì kọ́. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ bí mo ṣe sọ o, gbogbo àwọn ìjà ẹ̀sìn tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, wọ́n ní kò ṣẹ̀yìn yín allegedly. Ìgbà tẹ́ tún ti wá mú ọ̀rọ̀ politics bọ́ sí, ṣé the same El-Rufai tí gbogbo ayé mọ̀ wípé òun ló sponsor àwọn Boko Haram àti gbogbo many many allegedly àti many many àwọn terrorism, ṣé ẹ fẹ́ kó wọn wá sílẹ̀ Yorùbá ni? Gbogbo ọmọ Yorùbá, ẹ ranjú kalẹ̀, ẹ máa monitor bàbá Arẹ́gbẹ́. Eléyìí tí El-Rufai ti wá wà in their good book. Bàbá Awùjalẹ̀, ṣùgbọ́n níyì yín rèé o. Ẹ ti ẹ̀ dúró fúnra wọn náà máa fúnra wọn lóògùn jẹ́. Mo ní fúnra wọn ni Chief Gbọ́baníyì of Ìjẹ̀bú-Land. Eba bàbá Àwùjalẹ̀, godfather bàbá Tinubu. Eba wàláì, 2027, Nàìjíríà masses á máa gba ìtúsílẹ̀, ọ̀run á tú wa sílẹ̀ lórúkọ Jésù. Ẹ máa jàkú ni. It could be lótìtọ́ àti lódodo wípé bàbá Tinubu will be the last president nínú Nàìjíríà. Ẹ jẹ́ ká máa bá bọ̀. Gbogbo ọmọ Yorùbá, èso bẹ́ẹ̀sọ, ẹ jẹ́ ká máa gbáradì ní 2027 yìí. Ẹ̀kọ́ àfojúmúmu. Orúkọ tèmi ò yípadà, Òyeyè Dára kò wé lèmi jẹ́. Support my brand náà, bá mi subscribe sórí YouTube channel mi. Má sì gbàgbé láti drop comment ẹ̀, má gbàgbé láti bá mi like video, thumb up on it, kó sì bá mi share. Ire o.